Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ̀tẹ̀ láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó lórí ìkànnì wa fún tèní. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Aguntaṣọ́lù, pírẹsẹ́ńtà agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pojo. Mo lérò pé ẹ ti gbága láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí ọ̀rọ̀ tí a ní sọ lórí ètò fún tòní yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ètò ń gbóná fẹlifẹli ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ní dédé agogo 4 sí agogo 5 la máa ń ṣe ètò ó ń gbóná fẹlifẹli. Ọ̀rọ̀ wo ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Godswill Akpabio, òun ni wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí Senate President, ìyẹn ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí. So òun ni ààrẹ tí a dìbò yàn, Godswill Akpabio. Bákan náà, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ó ní ó ti buwọ́ lu àbádòfin wípé kí àwọn ọmọ iléèwé kí wọ́n láǹfààní láti máa ṣe ẹ̀yáwó fún ilé ẹ̀kọ́ wọn. Wọ́n ti buwọ́ lù báyìí, ìyẹn fún àwọn iléèwé gíga ni, kì í ṣe fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bákan náà, àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn DSS, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé wọ́n tún ti gbé Godwin Emefiele, wọ́n ti gbé báyìí tí wọ́n sì ti ń béèrè oríṣiríṣi ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ohun tí ó fà á tí wọ́n fi gbé, àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu òun ni ó yọ owó ìrànwọ́ lórí epo, ṣùgbọ́n báyìí àwọn ará Cameroon, Sudan, gbogbo wọn ni wọ́n ti ń fi ìfẹ̀hónú hàn báyìí nítorí wípé wọ́n yọ owó ìrànwọ́ lórí epo ní Nàìjíríà. Ẹ dákun, taná gbá létí tàlára ń ro? Àlejò wa á bá wa ṣàlàyé bí ọ̀rọ̀ gan bó ṣe jẹ́ fún tòní yìí. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ n sáré dókè lọ́hùn kí n gbàlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó, níbi tí a ti máa ń wo àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa ti wà níkàlẹ̀ fún tòní. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin Rẹ̀mí Adébáyọ̀. Ẹ dákun, bá wa káwọn ará lé.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ̀yin ará ilé, ẹ̀yin ọmọ Nàìjíríà. Adẹ̀kọ́ àsìkò yìí, àkóbójú ọjọ́ ṣe ń lọ.
Ó lágbára, ó lágbára. Kó lọ́run ràn wá Nàìjíríà lọ́wọ́ ní báyìí.
Àmín, àmín.
Ẹ ṣeun gan ni tí a pè yín tí ẹ sì jẹ́ wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ 10th Senate tí wọ́n ṣẹ̀ dìbò yan Godswill Akpabio lẹ́yìn oríṣiríṣi àwùyé South East, South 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 láàfẹ́, ọ̀rọ̀ ẹlẹ́sìnjẹsìn, Gbogbo oríṣiríṣi tó bá lówó ẹ̀, ó yá, náwó ẹ̀, kò jẹ́ kárí ẹ̀. Nígbà tí wọ́n ti wá padà yan Godswill Akpabio, kí ni èrò yín gan nípa gbogbo ọ̀rọ̀ ọ̀hún?
Àkọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé a kú oríire. Ìdí tí màá sọ pé a kú oríire ni pé, ṣe mọ̀ pé bí ẹ̀yin náà ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn awuyewuye kan wà lórí bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ibi báyìí ló ti wá, irú ìgbàgbọ́ báyìí ni wọ́n ń ṣe. Ẹni tó jẹ́ igbákejì wọn, Sẹ́nitọ̀ Kashim Shettima, ibi báyìí ni wọ́n ti wá, irú ìgbàgbọ́ báyìí ni wọ́n ń ṣe. Àwọn òmòye tí wọ́n ń wò pé yàtọ̀ sí àwọn méjì yìí, ẹni tó tún kù ní tá a bá ń sọ pé à ń pín ní múkanmúkan, òun ló tún jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti àkọ́kọ́ àti ti ẹ̀kejì. Ìgbà tí wọ́n ti ń wò pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti di ààrẹ, ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n. Ẹni tó tẹ̀lé wọn tó jẹ́ igbákejì wọn jẹ́, òun náà jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Àwọn èèyàn wá ń wò wípé ṣé yóò tún wá dáa kó tún jẹ́ wípé ẹni tá jẹ́ ẹnì kẹta nípò ká pín ní ká mú ní kọ̀ọ̀kan, kó náà jẹ́ ẹlẹ́sìn yẹn, pàápàá jùlọ nígbà tí ẹgbẹ́ ti wòye pé ẹni tó máa jẹ́ adarí nílé ìgbìmọ̀ aṣòfin ìkejì àgbà kejì, apá ibi tí wọ́n ti fẹ́ kó wá, irú ẹ̀sìn tí a jẹ́ tí òun náà tó máa ṣe òun lélẹ́yìí. Then wọ́n tún wá wò pé yàtọ̀ fún àwọn eléyìí, tá a bá tún ní ká mú ní onígun igun ìjọba, ìjọba aṣòfin tí wọ́n yàtọ̀, àwọn tí wọ́n ń pè ní executive tí bàbá wa aṣíwájú Tinubu tó ń darí, àwọn yẹn yàtọ̀. Àwọn tó wá jẹ́ ẹ̀ka ìdájọ́, judiciary, ẹni tó wà ńbẹ̀ náà, onídàájọ́ Káyọ̀dé Ariwoola, wọ́n ní ẹlẹ́sìn mùsùlùmí làwọn náà, pé báwo ló ṣe máa jẹ́ nígbà tá à ń sọ wípé ká pín dọ́gbandọ́gba, ká má jẹ́ kí ó mú ìbínú dání. So ẹ dẹ̀ rí i pé ẹgbẹ́ wọ́n wòye àwọn nǹkan báyìí, ẹgbẹ́ APC, àwọn tó ń ṣèjọba lọ́wọ́, pé tó kó lè bá a rí báyìí, ẹ jẹ́ a ṣe ní ìtùbínùbí, kó má bàa di wípé ìgbà tí èèyàn mẹ́ta bá bí bẹ́ẹ̀ bí mẹ́rin márùn bá jókòó sí orí tábìlì, tí ò wá sí èèyàn kan tá sọ wípé hallelujah ló máa ké, tó jẹ́ pé lórí tébù nǹkan kan náà ni wọ́n á máa sọ. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Tá a bá sọ pé a fẹ́ ìjọba tí gbogbo wa ní ìgbàgbọ́ nínú ẹ̀, ìjọba tá fún wa ní ìrẹ́pọ̀, ìjọba tá sọ gbogbo wa di òṣùṣù ọ̀wọ̀, pé ẹ̀ ṣe jẹ́ kó wá láti bí báyìí. So èmi rí i pé yíyàn tí àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n àgbà ní pàápàá jùlọ tí wọ́n yan aṣòfin Godswill Akpabio gẹ́gẹ́ bí adarí wọn lónìí, ó jẹ́ ìwúrí pàápàá fún àwọn tó ní ìlérò pé ó yẹ kí orílẹ̀-èdè yìí, kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀. Ẹ rí i pé igbákejì ààrẹ náà sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ lẹ́nu bíi ijọ́ 2 sẹ́yìn pé ẹ wá, ẹ má jẹ́ ká jẹ́ kórílẹ̀-èdè yóò dàbí pé àbí à ń fọwọ́ ọlá gbà àwọn kan lójú ni, ẹ jẹ́ ká jọ ṣe kí gbogbo wa ọjọ́ wà ń bẹ̀. And èmi tún wò pé ààrẹ wọ́n kó àwọn ipa kan tó dáa púpọ̀ jù, torí mo rántí pé ní ọdún 1915, nígbà tí ààrẹ wa tó ṣẹ̀ lọ, jagunjagun Muhammadu Buhari, tí wọ́n wà ń bẹ̀, wọ́n ní ẹnikẹ́ni tẹ́ bá fi síbẹ̀, ó ní màá bá ṣiṣẹ́. Mo dẹ̀ rántí pé lọ́dún yẹn, àwọn aṣòfin, àwọn òṣèlú kan wáyé tó jẹ́ pé àwọn tí ẹgbẹ́ fẹ́ pé kan ṣe adarí ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì, wọ́n padà lè dé sórí ipò yẹn. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà tí àsìkò àwọn ẹni tó jẹ́ president senate ńgbà yẹn, Bukola Saraki àti Yakubu Dogara ní House of Representatives, ìgbà tí wọ́n padà lọ, Ahmed Lawan padà wá, then Fẹ́mi Gbàjàbíàmílà tí wọ́n fipò lẹ̀ lẹ́ni, àwọn méjèèjì àwọn padà wá. So ẹ rí i pé ìjọba tí ó wà ńgbà yẹn ṣe náà dágunlá bíi pé kò kàn mí, mo lè bẹ́ anybody ṣiṣẹ́. Ìgbà tí wọ́n dẹ̀ wá dé orí àlééfà, wọ́n wá rí i pé ah, mo lè bá ẹnikẹ́ni ṣiṣẹ́ yìí, ó dà pé kò kí ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ara wa, nítorí wípé àwọn àbádòfin tẹ́ ẹ gbé tá a ṣàlàyé àti tá a fún yín ní ìdarí àti ṣe ìmúṣẹ gbogbo àwọn kan tẹ́ sọ fún àwọn aráàlú, tẹ́ pinnu fún wọn pé ẹ fẹ́ ṣe fún wọn, ó gbọ́dọ̀ gba ọ̀dọ̀ àwọn ẹni yìí kọjá.
So tẹ́ bá wá ní ẹni tó wà ńbẹ̀ tí ò sí ní ìrẹ́pọ̀ tàbí tí kò lóye kí ni àwọn nǹkan tí ààrẹ tàbí àwọn executive tán fẹ́ ṣe gangan, ẹ rí i pé ìjákulẹ̀ wa máa bẹ̀rẹ̀ sí ní wáyé láti bẹ̀. Ìjọba tó kó gbálégbà yẹn ní ọdún 2015 àti 2019, mo rántí pé ààrẹ ńgbà yẹn, Muhammadu Buhari, sọ pé, ah, àwọn ò bá ṣe jù báyìí lọ o, ṣùgbọ́n torí àwọn tẹ́ ó wá jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ṣe ló ń dàbí alátakò. Nítorí ìyẹn ni àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin ìkẹsàn tó kọjá wá rò pé no, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a wá àwọn tí ààrẹ ò lè bá ṣiṣẹ́. Ó ní mo ṣe sọ pé mo ẹ̀ka gbóṣùbà fún ààrẹ tó wà lóde ní ìsìn, nítorí pé wọn ò dágun lásì. Wọ́n ti rò pé tó nǹkan tí mo bẹ àwọn aráàlú tí mo sọ fún wọn pé mo fẹ́ ṣe létòlétò òun lélẹ̀, tí n bá bá a ṣiṣẹ́, a lè ṣe fún mi, tí n bá bá bí ṣiṣẹ́, bí lè má ṣe bẹ́ẹ̀ bí mo ṣe fẹ́, nítorí pé kò lóye bóyá ibi tí wọ́n ti ń bọ̀ tàbí wọn ò mọ ọ̀ra wọn dáadáa. So níwọ̀nba tí a ti rí nǹkan tó ṣẹlẹ̀ ní plenary ní ìgbà tí wọ́n ṣe plenary la máa pè, nígbà tí wọ́n inaugurate wọn lénìí, a rí i pé bí ẹgbẹ́ ṣe fẹ́ gangan àti bí aṣíwájú tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè bí wọ́n ṣe fẹ́, ẹ rí i pé bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀. And ara àwọn nǹkan tí ó tún jẹ́ kémi ní ìfọwọ́ tó tún mú mi ní ìdánilójú nínú ètò tó lọ lénìí ni pé ẹ rí i pé ìgbà tí ọ̀rọ̀ ìbò yẹn tó ti ń le díẹ̀díẹ̀, à ń wò pé bóyá gómìnà ìpínlẹ̀ Zamfara nígbà yẹn, Abdulaziz Yari, ó nìkan ni o ló sọ pé rárá, òun gbọ́dọ̀ lọ ṣèdìbò yìí ni pé òun ò ṣe kíní. Ìgbà tí wọ́n rí i pé kò sí ọgbọ́n tó ń fẹ́ dá mọ́, ẹ rí i pé àwọn tí ó jẹ́ akẹgbẹ́ Akpabio, bí wọ́n tiẹ̀ jẹ́ pé àtàwọn gómìnà tó ti lọ tẹ́lẹ̀ àtàwọn tó wà níbí nísìn, pàápàá jùlọ láti inú ẹgbẹ́ alátakò, gbogbo wọn fi àtakò tàbí òṣèlú ẹgbẹ́ wọ́n gbé sẹ́gbẹ́ kan pé rárá, ibi tá a dé nísìn, a gbọ́dọ̀ fi ìfẹ́ orílẹ̀-èdè àti àfọwọ́sowọ́pọ̀ ìjọba àti ìrẹ́pọ̀ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ fi síwájú. Nítorí ìdí èyí ni mo rò pé ó ṣe múmú láyà wọn pé ẹ jẹ́ kí Godswill Akpabio tó jẹ́ ẹlẹ́sìn Kristi tó dẹ̀ wá láti gúúsù-gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká kúkú fi ṣe ààrẹ orílẹ̀-èdè àmì ká fi ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Wọ́n dẹ̀ lọ sí ìpínlẹ̀ Kaduna, wọ́n lọ mú igbákejì ẹ̀ wá, Jubrin Barau. Tó náà ẹ tẹ́ bá dẹ̀ rí pé àwọn méjèèjì, ẹ rí pé àwọn tó kójú òṣùwọ̀n dáadáa ni. Ẹ lè fọwọ́ yẹpẹrẹ mú irú Akpabio tó ti ṣe gómìnà ìpínlẹ̀ Akwa Ibom lẹ́ẹ̀mejì, tó dẹ̀ jẹ́ pé tẹ́ ẹ bá dé ìlú ẹ̀mí súnmọ́ ìlú yẹn dáadáa, ó jẹ́ ibi tí mo nífẹ̀ẹ́ sí torí mo ti gbé ibi tó súnmọ́ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ rí i pé ìgbà tí Akpabio wà ní gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom, ó ṣe dáadáa. In fact, àsìkò ẹ̀, ó pera ẹ̀ ní uncommon governor. Ẹ rí i pé téèyàn bá sọ pé òun uncommon, ó mì pé ó ṣe nǹkan tí àwọn aráàlú ń fẹ́ tàbí nǹkan tí ó ṣe nǹkan àmúyangàn, ó ṣe dáadáa. Òótọ́, ìgbà tó ń fẹ́ campaign lọ́jọ́ sí, ó sọ pé nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí gómìnà ní kẹ́ ẹ wo, ẹ má wọlé tó ń ṣe gẹ́gẹ́ bí mínísítà, because lóòótọ́ ìgbà tó jẹ́ mínísítà ní Niger Delta, Akpabio really kò really wọ́n mọ́ rẹ̀ sí ọkàn àwọn aráàlú dàbí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí gómìnà nígbà tó jẹ́ executive, ẹ rí pé ó ṣe dáadáa. And kò dẹ́ ń ṣe ìgbà àkọ́kọ́ ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin lélẹ́yìí, ó ti pẹ́ ń bẹ̀, ó ti ní òye gẹ́gẹ́ bí executive, ó dẹ̀ ti ní òye gẹ́gẹ́ bí aṣòfin. And pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ òun àti ẹgbẹ́, pàápàá jùlọ pẹ̀lú ààrẹ tó wà lórí ní ààrẹ tuntun tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ẹ rí i pé tí wọ́n bá jọ ṣiṣẹ́ pọ̀ dáadáa, kò ṣe pé à ń béèrè pé bóyá ilé ìgbìmọ̀ aṣòfin tá dàbí kí wọ́n máa ń pè ní rubber stamp, pé gbogbo tẹ́ bá ti gbé wá, bí alága tó lọ nísìnyí tó gbogbo nǹkan tí ààrẹ bá ti gbé wá ní máa ṣe. No, but à ń fẹ́ ìjọba tá a lè lóye pé kí ni èròǹgbà ìjọba láti ṣe fáráàlú, tá a dẹ̀ lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti mú ìfẹ́ ìjọba yẹn ṣẹ fún àwọn aráàlú. Tí a bá wá rí èrò kan bóyá ìjọba tó wá fẹ́ gbẹ́sẹ̀ míì náà tí ó yàtọ̀ sí ìfẹ́ àwọn aráàlú tàbí tá a jẹ́ ìpalára fún àwọn aráàlú, àwọn aráàlú náà á tún nírètí, wọ́n á retí látọ̀dọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin yẹn pé rárá, eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ jáwọ́ ń bẹ̀, nǹkan tẹ̀ ń ṣe yìí kò ìpalára ló máa jẹ́ fáráàlú. Kò ń ṣe pé torí pé wọ́n ti wá síbẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ ṣáà máa ṣe everything tí executive bá fẹ́, rárá. Ṣùgbọ́n lẹ́yìn pé a sọ pé àti níyín ẹ ti wá báyìí, kí ni inú ẹgbẹ́ kan náà jọ wà pẹ̀lú ààrẹ, kí lá jẹ́ ìkópa tiwọn láti ṣiṣẹ́ I see them as middlemen, ẹni tó wà láàrin, alágàtà ni wọ́n láàrin ìjọba executive àti àwọn aráàlú. In fact, Ilé Ìgbìmọ̀ Aṣòfin òun ló súnmọ́ aráàlú jù. Àwọn náà ní constituency offices níbi tí wọ́n ti dìbò yàn wọ́n. Àwọn ni wọ́n gbọ́dọ̀ máa lọ́lé pé nǹkan báyìí la fẹ́ o. Àwọn ni wọ́n gbọ́dọ̀ iṣẹ́ tí wọ́n gangan ó jẹ́ iṣẹ́ tó súnmọ́ aráàlú jù. Àwọn ni wọ́n á lè sọ fún executive pé ibi tèmi ti wá o, nǹkan tó ń jẹ àwọn èèyàn mi níyà lélẹ́yìí, nǹkan tá a dẹ̀ fẹ́ kí ìjọba ó ṣe lélẹ́yìí. Tí wọ́n bá wá ní etí ìjọba tàbí tí wọ́n sí ní ìrẹ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà lóde, ẹ rí i pé ìyà lè máa jẹ irú àwọn aṣòfin bẹ́ẹ̀ àti àwọn ibi tí wọ́n ti rán wọn wá. Ó ní mo ṣe rò pé ó dáa ká ní ìjọba tá a ní etí gbọ́ àti ìrẹ́pọ̀ láàrin executive àti àwọn tí ó ń ṣòfin ní irú àsìkò báyìí.
Ìrẹ́pọ̀.
So èmi rò pé ó dáa púpọ̀ fún ìjọba àwa ara wa tá à ń ṣe lọ́wọ́ ní ìsìn ká ní irú nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
Ẹ ṣeun gan ni. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ìjọba Tinubu wípé ó mú ẹni tí ó rò pé á lè jọ ṣiṣẹ́ papọ̀, pé ọ̀nà ṣe jẹ́. Ṣé ká wá sọ pé gbogbo ìdìbò tó ń ṣe, ṣé ká sọ pé wọ́n kàn dìbò ká má ṣaláì má dìbò ni, pé wọ́n ti mẹ́ni tó fẹ́ fi síbẹ̀? Ṣé nǹkan tí.
Rárá, rárá, bẹ́ẹ̀ kọ́. Ní ìjọba àwa ara wa tí wọ́n ń pè ní democracy tàwa, tó bá jẹ́ pé inú ilé kan náà láti jáde náà, tí a dẹ̀ ní àwọn ọmọ kan, bóyá mo lọ́mọ méjì tàbí mo ní mẹ́ta tàbí mẹ́rin, ẹ rí i pé òbí ńgbà míì á fura pé, ah, tí n bá ní pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ọmọ báyìí ló lè bá mi ṣe. Tó bá yẹ pé mo fẹ́ ṣe lé nǹkan bàjẹ́ nínú ilé, ah, ọmọdé yìí, òun la lè ṣe. Ìyẹn ò túmọ̀ sí wípé bóyá ìjọba yẹn o, I mean, bàbá tó wà nínú ilé kò nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ tàbí ó yàn kan nù sọ́kàn, ṣùgbọ́n ó mọ̀ pé pẹ̀lú nǹkan tí wọ́n ń pè ní potential, ẹni báyìí ló lè ṣe nǹkan báyìí fún mi lásìkò kan. So tí ẹni tó ń ṣèjọba lórí ìjọba lápapọ̀ tí bàbá wa tí Aṣíwájú Tinubu jẹ́ lẹ́nìí, tó bá rò pé èèyàn báyìí ló wù mí lọ́kàn láti ṣe, kò di dandan, kò ń ṣe dandan pé nítorí ìyẹn àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n gbọ́dọ̀ gbà sí lẹ́nu pé nǹkan tí wọ́n fẹ́ lélẹ́yìí. Kò dẹ̀ túmọ̀ sí pé nǹkan tí wọ́n fẹ́ lọ́kàn yẹn gangan òun ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ìjọba àrawarawa, bí mo ṣe ń sọ, kò sí nǹkan tó burú nínú pé kí president, kò ń ṣe Nàìjíríà nìkan, even lamẹ́ríkà níbi tá a ti gbé ìjọba yìí tá a ti ń kó wọn wá, ẹ rí wọn á sọ pé èèyàn báyìí ni wọ́n fẹ́ bá ṣiṣẹ́. Kí ló wá máa tẹ̀lé? Wọ́n á bẹ̀rẹ̀ tí ní máa ṣiṣẹ́ tẹ̀lẹ́yìn pé, ah, ẹ̀yin èèyàn, ẹ̀yin aṣòfin, ah, nǹkan tí mo máa rò lọ́kàn lélẹ́yìí, èèyàn báyìí ni mo fẹ́ kó ṣe. Ẹ rí i pé kó tó dé àsìkò yẹn gan, ààrẹ ṣèpàdé pẹ̀lú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, even tó yàtọ̀ sẹ́gbẹ́ tiẹ̀. Kí ló ń ṣe? Ó ń gbìyànjú láti ṣàlàyé fún wọn pé tó iṣẹ́ tí àwọn aráàlú rán wa, ibi tá a dé leléyìí o, àwọn tí ẹ̀yin náà gbé lọ́wọ́, kò sí àṣàdànù nínú wọn, ṣùgbọ́n nítorí ìdí eléyìí tàbí eléyìí tàbí eléyìí, tí wọ́n bá gbà sí lẹ́nu, a jẹ́ pé ó ṣeé ṣe nìyẹn. Tí wọ́n bá gbà sí lẹ́nu, a jẹ́ pé kò wá bẹ́ẹ̀ náà ni. A rí tó yẹ ó ṣẹlẹ̀ ní 2015. Ìfúnba ṣe sọ wípé ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, wọn really jáde pé èèyàn báyìí ni wọ́n fẹ́. A rí body language ẹgbẹ́ àtàwọn tó súnmọ́ ìjọba ń gbà yẹn pé wọ́n fẹ́ kí Ahmed Lawan àti Fẹ́mi Gbàjàbíàmílà kan wá. Ṣùgbọ́n gbà tí wọ́n dé ilé ìgbìmọ̀, àwọn ọmọ ìgbìmọ̀ sọ pé rárá, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a máa ń sọ nípa òṣèlú, òṣèlú ó ń ṣàlàyé pé tó bá di irú àsìkò báyìí, kò sí nǹkan tó burú nínú ká sọ fún àwọn tí a mọ̀ wípé àṣẹ wà lọ́wọ́ wọn tàbí tí wọ́n máa kó ipa nínú irú ìdìbò bẹ́ẹ̀ láti sọ pé, ah, bó ṣe wù mí leléyìí, ẹni báyìí ni mo fẹ́. So kò ń ṣe pé ó di dandan lọ́wọ́ ọ̀ tó bá jẹ́ pé a fẹ́ wò pé bóyá wọ́n ṣàti fàtẹ́lẹ̀ torí pé mo ṣe fẹ́ bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ rí, kò ní sí ìdìbò lénìí. Ẹ dẹ̀ rí pé ìdìbò wà láàrin Yari àti Abdulaziz Yari àti Godswill Akpabio. Ẹ dẹ̀ rí pé nọ́mbà tó ń fi jura wọn lọ, I think ìkan get 49, 60 something, mi ní mo ní fact mi ìrántí nìsín. Ẹ rí pé to that extent, ẹ sọ wípé àwọn ìdìbò tí wọ́n tán contest dáadáa ni. Tó bá yẹ pé rubber stamp ni, ẹ sọ pé bóyá ẹnìkan ní 109, bóyá ẹnìkan get 9, ẹnìkan ní 100. Ẹ rí i pé àwọn méjèèjì jọ ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n ó gbọ́dọ̀ já mọ́ èèyàn kan lọ́wọ́. Ó kàn, èmi rò pé ó kàn jẹ́ bí coincidence ọ̀ pẹ̀lú iṣẹ́ tí ẹgbẹ́ àti ààrẹ ti ṣe láti sọ pé àti ẹni tó ń díje fún rẹ̀ Láti lè sọ pé ẹ̀rí pé òun náà kì í ṣe ọmọdé olóṣèlú o, ẹni tó ti ṣe gómìnà Akwa Ibom fún ẹ̀ẹ̀mejì fódìdí ọdún 8, tóun náà dẹ̀ ti wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin fún àsìkò díẹ̀.
Akpabio.
So èmi rò pé ara àwọn èròjà òṣèlú wa ni pé tí ó bá ti dé level yẹn, à á lobby, à á ṣiṣẹ́, wọ́n á bá àwọn èèyàn sọ̀rọ̀. So táwọn èèyàn bá gbà sí wọn lẹ́nu, because nígbà tí wọ́n ti di aṣòfin, wọn kì í ṣe aṣòfin APC tàbí PDP tàbí Labour Party mọ́, wọ́n ti di aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. So nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí nìyẹn pé ẹni tí wọ́n rò pé ó àwọn fẹ́ kó darí wọn, ó bá nǹkan tí ẹgbẹ́ àti ààrẹ tí wọ́n fẹ́.
Inú padà yàn sí ipò. Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká tún wo àbádòfin tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tí ó buwọ́ lù wípé àwọn ọmọ iléèwé ilé ẹ̀kọ́ gíga, wípé wọ́n ti láǹfààní sí ẹ̀yáwó, àwọn ìyẹn àwọn tí wọ́n tó ń kù díẹ̀ káàtó, tí wọ́n sì fẹ́ lọ iléèwé ṣùgbọ́n tí wọn kò rẹ́ni rán wọn, wípé wọ́n láǹfààní láti fún ẹ̀yáwó. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yẹn sí gangan, kí n tó bọ̀ ohun tí mo fẹ́ bi yín gangan lórí ọ̀rọ̀ ọ̀hún?
Mo rí gẹ́gẹ́ bí àmúṣẹ ìlérí ààrẹ, torí mo rántí pé nígbà tí wọ́n campaign, ó wà lára àwọn nǹkan tí wọ́n fi ṣe àlàyé pé àwọn fẹ́ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ, ààrẹ wòye pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan wà tí wọ́n wá láti inú ìdílé tí wọ́n rí lè rọ́wọ́ jájẹ púpọ̀, ṣùgbọ́n pé owó àti lọ sí iléèwé tó ti jẹ́ ìdènà fún púpọ̀ nínú wọn. Mo rántí ìgbà tí mò ń dàgbà nínú ìdílé tí mo ti jáde, ẹ̀gbọ́n bàbá mi kan wà. Bàbá yẹn wọ́n lọ sí iléèwé àtọ̀, and tí wọ́n bá wá ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ lọ́gbọ́n gan, wọ́n máa ń sọ̀rọ̀ lọ́gbọ́n gan. Ẹni tó wá jẹ́ bí àbúrò sí bàbá mi, àwọn jẹ́ ọ̀jọ̀gbọ́n. So tí a bá wá jẹ́ bóyá time tó jẹ́ bí Kérésìmesì tí gbogbo wa ń sọdún tí wọ́n wà nílé, wọ́n máa ní, "Ah, ẹ̀dẹ̀ máa wẹ́ nìyí o, pé professor ni ò bá dẹ̀ jẹ́ o tó bá lọ school, tó bá lọ sílé ìwé." So mo gbàgbọ́ pé irú ìwòye yẹn ó lè jẹ́ nǹkan tó ṣe okùnfà wípé kò yẹ kí àìní owó tàbí ibi tí wọ́n ti bí wa kó jẹ́ ìdènà fún ọmọ tó bá ní ìfẹ́ láti lọ sílé ìwé. Àwọn rí i pé pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe rí, ẹ̀mí àti yín àjọ ń gbé orílẹ̀-èdè yìí ni, àwọn òbí mi wọ́n rán ọmọ lọ sí ilé ìwé àkọ́kọ́ títí tó fi dé ilé ìwé ẹ̀kejì títí ẹlòmíì gan rán ọmọ lọ sí yunifásitì, ìgbà tí ò tún ṣiṣẹ́, wọ́n á tún ní kó lọ ṣe masters sódà kò ní jókòó sílé. So a nírú àwọn instances bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé àwọn òbí gan wọ́n sì ń tọ́ àwọn ọmọ tí wọ́n ti jáde, tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè. So báwo ló ṣe wá máa rí fúnrú òbí yẹn nírú àsìkò yẹn? Ṣùgbọ́n pẹ̀lú irú nǹkan báyìí, mo rò pé ààrẹ ti fi àǹfààní lẹ̀ láti jẹ́ pé kò ní jẹ́ pé mi ò lówó lọ́wọ́ tàbí pé bóyá ibi tí mo ti tá a ti bí mi láì jẹ́ ìdènà fún ọmọ tó bá tí ẹ̀kọ́ bá wù tó dẹ̀ ní ọpọlọ láti má lọ sí iléèwé. Nítorí náà, mo rí gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kí ọmọ orílẹ̀-èdè tẹ́wọ́ gbà, ká dẹ̀ pàtẹ́wọ́ tàbí ká gbóríyìn fún ààrẹ wa.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Àmọ́ pẹ̀lú inú rere tí, torí kí n gbàgbọ́ wípé inú rere náà fi mú irú àbá báyìí wá, àwọn ohun tó wá rọ̀gbà yíká, ó fẹ́ dàbí ẹni wípé kì í ṣe nǹkan tí wọ́n ní lọ́kàn ló tún mú ohun gbogbo tó fẹ́ tó rọ̀gbà yíká báyìí. Wọ́n ní ẹni tí tó bá máa láǹfààní sí eré ìyàwó yìí, wípé owó tí ó ń gbà tàbí tí ìdílé rẹ̀ ń gbà ní ọdún kan, ó gbúdọ̀ tó ó gbúdọ̀ kù díẹ̀, ó kù díẹ̀ kó tó bí i 500,000. Bọ̀ ẹni tí àwọn tí à ń sọ, èmi fẹ́ wò láti agbọn àwọn tí ò tiẹ̀, tí wọ́n tiẹ̀ ní 100,000 láàrin ọdún kan. Ṣé ok, ẹ jẹ́ kí n wo àwọn tó ní 600,000 lákọ̀ọ́kọ́. Tá bá ní ká fi 600,000 ká gbé gègèlè divided by 12 months, ẹnì ní oṣù kọ̀ọ̀kan wọ́n á máa gba 50,000. Ẹ jọ, 50,000 ní eru Nàìjíríà tá a wà yìí, ṣé ó sì tó láti lè sọ pé ò nílò ìrànlọ́wọ́ mọ́? Bí ẹni tó dẹ̀ bímọ mẹ́ta, á bọ́ ọmọ mẹ́ta, á sanwó iléèwé ọmọ mẹ́ta nínú six kẹ́ni nínú àwọn mò ń wo gbèdéke 600,000 yẹn, ṣé ó yẹ kán lè yọ àwọn yẹn sẹ́yìn torí wọ́n tí rí jájẹ náà, àwọn ní 500,000 nìkan kọ́?
Mo nǹkan tí ẹ̀ sọ yẹn, ó yé mi dáadáa. Mo rò pé àwọn tí àwọn Yorùbá tán ń bí wa ní pé ká kúkú fẹ̀ kan gbẹ́sẹ̀ kan náà.
Ju pé ká máa sọ wípé àní gbégbèsè rárá lọ. Bẹ́ẹ̀ ni mo èmi náà ní nígbàgbọ́, mo dẹ̀ wòye yẹn pé tá a bá sọ pé ₦500,000, pé family ₦500,000 láàrin ọdún, ṣé pẹ̀lú bí epo ṣe wà nísìnyí la fẹ́ rò ní, tàbí bí oúnjẹ ṣe wọ́n, tàbí àwọn oríṣiríṣi nǹkan míì?
oúnjẹ ṣe wọ́n,
Ó lóòótọ́ ó jẹ́ nǹkan tó kéré, ṣùgbọ́n ẹ rí i pé ṣe ló dàbí pé wọ́n wo policy yìí gẹ́gẹ́ bí ẹ tiẹ̀ já kọ́ target àwọn tó ń pè ní the poorest of the poor, àwọn tí wọ́n rí jájẹ rárá, because ₦50,000 ní Nàìjíríà kò tí ẹ̀ tó ₦50,000.
wọn láǹfààní rárá rárá.
Pẹ̀lú calculation yẹn, a rí i pé ó kù díẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe sọ tí oríṣiríṣi náà ni àwòyẹ, ilé ẹ̀kọ́ ìjọba wọ́n wà, ilé ẹ̀kọ́ aládàáni wọ́n wà. Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ wo owó yẹn, owó tí èèyàn fi ń jẹun lásán láàrin oṣù, bàbá àti ìyá nìkan, mi sọ pé ẹbí kan wà ní ìsìn tó fẹ́ ná nǹkan tó máa kéré sí ₦50,000.
láàrin oṣù kan, ká má sọ pé àwọn ọmọ
But then a gbóṣùbà fún ààrẹ pé wọ́n bẹ̀rẹ̀, àǹfààní sì tún wà láti lọ tún rẹwọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ àti láti lọ pẹ̀lú bóyá Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti sọ pé ẹ wá o, act àbí kí náà pé law ni president náà sign lánàá, òfin ni wọ́n fọwọ́ lù pé ọ̀yá bá a wo bíbáyìí, á ní ìdí láti tún ṣe, a fẹ́ a ṣe kó lè dábàá ń gba ₦100,000 gan, that's ₦1.2 million láàrin ọdún kan.
Ọdún kan.
Ẹ rí i pé pẹ̀lú the rate of inflation tó wà ní Nàìjíríà àti living cost of living, ẹ rí i pé owó díẹ̀díẹ̀ náà ni. Èèyàn mélòó ló tẹ̀ ń lè owó fi owó pamọ́ lénìí? Ṣùgbọ́n tá a bá rí i pé ok, pẹ̀lú nǹkan tí ìjọba ń ṣe tó ń tẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní gbé ẹ, kò sírú nǹkan báyìí ní orílẹ̀-èdè kó tó dásìkò yìí tá a sọ pé a fẹ́ access student loan. So bí a ṣe ń sọ fún wọn pé wọ́n ṣe bẹ́ẹ̀ náà la ṣe gbìyànjú láti sọ pé ẹ bá wa sún sẹ́yìn díẹ̀ sí i. Bóyá ẹni tó ń gba ₦100,000 ni wọ́n á wá fi ṣe òdiwọ̀n ẹ̀ nísìn àti mọ̀ tàbí kó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní Nàìjíríà tòní, pẹ̀lú bí nǹkan ṣe rí, a rí i pé àwọn tí ó sì máa wà lẹ́yìn tí wọ́n ní àǹfààní yẹn, ó sì máa pọ̀ pẹ̀lú gbèdéke iye tí ìjọba fọwọ́ sí yẹn.
Tọ́, ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé pa ọ̀rọ̀ owó. Ìkan nínú àwọn àbádòfin ọ̀hún tún sọ wípé ẹni tí ó bá máa láǹfààní sí ó gbúdọ̀ ní onídùúró tí ó ti tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ní tó level 12 tàbí kó ní Adájọ́, agbẹjọ́rò tó ti ṣiṣẹ́ fún bíi ọdún 10.
agbẹjọ́rò.
Ẹ dákun, ẹ jẹ́ ká wò ó lágbọn àwọn tí àwọn bí ẹ ṣe sọ pé the poorest poor, àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ lẹ́ni fẹ̀yìntì rárá, báwo náà ṣe lè jẹ irú àǹfààní báyìí?
Tí a bá ń wo bí orílẹ̀-èdè wa ṣe rí, màá sọ pé ó ṣe dandan kí ìjọba fi àwọn safeguard kan sí àwọn kan tí ó wà nílẹ̀. Ìdí ẹ̀ ni pé ẹ jẹ́ ká wo àwọn tí wọ́n máa ń yáwó lórílẹ̀-èdè yìí. Bóyá a rí i pé time COVID-19, ìjọba fún àwọn èèyàn kan lówó. At the time, ìjọba sọ pé àwọn fẹ́ ṣe owó ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tó ń ṣe àgbẹ̀, bóyá láti máa gbin ìrẹsì tàbí máa ṣe nǹkan kan pẹ̀lú program tó ń pè ní Anchor Borrowers Program. Púpọ̀ nú àwo owó yẹn ni ìjọba ò rí gbà padà lénìí. Púpọ̀ nú ẹ̀ ni ìjọba ò rí. And nǹkan tí ó máa ń jẹ́ disadvantage ni pé tí n bá gba owó lọ́wọ́ ìjọba tí mi ò dá padà, a rò pé free money ni. Ìgbà tó wó yẹn ò bá wọlé padà sápò ìjọba, tíjọba bá nílò láti ṣe àwọn nǹkan míì, ìjọba ò ní ní ọ̀nà méjì pé bóyá kan lọ yáwó láti bòmíì. Bí àwa ṣe ń yá, ìjọba ń yá. Ẹ rí pé ọmọ Nàìjíríà ní ìsìn à ń pariwo pé owó tí ìjọba tó lọ kúrò ń bẹ̀ yìí, owó tí wọ́n yá ó pọ̀, ó dẹ̀ pọ̀ lóòótọ́.
Owó tó ti yá. Bẹ́ẹ̀ ni, ó pọ̀ o.
Ó pọ̀, ṣùgbọ́n àwọn owó tó jẹ́ owó abẹ́lé tó yẹ kí àwa náà sọ pé ìjọba fi ṣèrànlọ́wọ́ fún wa, tí àwọn èèyàn fún ìdí kan tàbí ìdí méjì tí wọ́n rí dá padà, á jẹ́ nǹkan tá á jẹ́ dùn ọkàn ìjọba pé ká tá tún wá bá bẹ̀rẹ̀ policy eléyìí, tá a kó ₦1 billion, ₦10 billion, tá a kó síta, tó wá jẹ́ pé at the end of the day a rí àwọn owó yẹn gbà padà. Àkọ́kọ́, ìjọba ò ní lè tẹ̀síwájú pẹ̀lú irú ètò yẹn.
Ètò yẹn.
Èyí tó tún wá tẹ̀lé ni pé àwọn tí ó Yẹ kó jẹ àǹfààní ẹ̀, wọn ò ní lè jẹ àǹfààní ẹ̀. Àwa aládẹ ń sọ lẹ́ẹ̀kan pé èèyàn kan tó yẹ kó jẹ́, bóyá kó jẹ́ bóyá òun lá jẹ́ solution sí national problem kan, bóyá tó bá lọ sílé ìwé tí ò bá ní àǹfààní láti lọ, a jẹ́ pé research tá a gbé Nàìjíríà tàbí tá a gbé orílẹ̀-èdè tàbí èèyàn kan kúrò nínú irú ìṣòro yẹn, a jẹ́ pé kò ní ṣeé ṣe. Ẹ imagine kó jẹ́ pé ọmọ Nàìjíríà ti ní oògùn láti tọ́jú HIV tàbí àwọn àìsàn kan lénìí, ṣùgbọ́n pírú ẹni ẹ wà nínú abúlé níbi tó ti ń ṣọdẹ káàkiri, tó ń pa eku, torí pé kò ní àǹfààní láti lọ sílé ìwé. So a ní láti wo àwọn ọ̀nà yẹn ní ọ̀nà tó pọ̀. So kò ní, èmi ò ní sọ pé kí ìjọba má sọ pé kí àwọn èèyàn dá padà. Mi ì dẹ̀ rò pé èèyàn kan náà wà tá a sọ pé òun fẹ́ lọ sílé ìwé ní irú ìkángun yẹn, tá a wá wò pé mi ò ní lè rí agbẹjọ́rò kan tàbí amòfin tàbí pé èèyàn kan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ti dé ìpele tíjọba ń béèrè fún. Ẹ̀yà rí i pé ìjọba tẹ̀ tún wọ́n tún fẹ́ make sure pé kán lè rí àrídájú pé àwọn tí wọ́n fẹ́ fún lówó yẹn, wọ́n á lè san padà. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ lọ wo credit history ẹni yẹn. Ṣó ní gbèsè ni ẹ́? Kò ń ṣèwọ nìkan, àwọn òbí ẹ̀, ṣó ní gbèsè ni wọ́n? Ṣé wọ́n yáwó ní PalmPay? Ṣé wọ́n yáwó ní NISER tí wọ́n san padà? Wọ́n fẹ́ mọ̀ ṣé ò ní yahoo history, ò ń ṣe àwọn tó ń ṣe fraud.
Èmi fẹ́ gbàgbọ́ wípé àwọn kan ṣì wà tí wọ́n ní access tí wọ́n láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Well, ó ṣeé ṣe.
Ó wà, kì í ṣe pé ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe.
Tó jẹ́ pé wọn ò tiẹ̀ rí iná, wọn rí iná rárá rárá, wọ́n dẹ̀ fẹ́ kàwé. Kí wá ni wọ́n lè ṣe ní irú ìjọba bíi eléyìí?
Ah, èmi rò pé tí a bá ní irú èèyàn bẹ́ẹ̀ tàbí ta rírò àwọn tó wà ní ìpele yẹn, mo ti wo àwọn ìgbésẹ̀ tíjọba sọ pé wọ́n máa gbé láti ní orí ọ̀fẹ́ láti gba irú owó ìrànwọ́ yẹn. Àwọn ní pé wọ́n á apply through I think the dean of their student affairs níléèwé wọn.
Iléèwé wọn, bẹ́ẹ̀ ni.
Tí mo bá jẹ́ lecturer, tí mo rí ọmọ tí mo mọ̀ pé ọmọdé yìí ní ọpọlọ, tí mo dẹ̀ mọ̀ pé irú ọmọdé yìí, ọmọ tí Yorùbá ń pè ní tó bá tọmọdé bá ṣípá, Bàbá á ràn lọ́wọ́.
ọ̀nà wọn bàbá ń gbé.
Mi rò pé nǹkan kan á dí mi lọ́wọ́ láti má ṣe agbátẹrù fún irú ọmọ bẹ́ẹ̀. Kò dẹ̀ sí, èmi ò gbàgbọ́ pé abúlé kan wà tàbí ìlú kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí a ti rí òṣìṣẹ́ ìjọba, bóyá ní ìjọba àpapọ̀ tàbí ní ìjọba ìpínlẹ̀ tàbí ní ìjọba ìbílẹ̀, tá a ti dé ìpele kẹwàá, tá a lè dúró gẹ́gẹ́ bí onídùúró, gẹ́gẹ́ bí ọmọ yẹn.
ìbílẹ̀,
Àwọn tí wọ́n, àwọn ọmọ bàbá wa ní pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Tí ọba tó wá jẹ́ ọmọ tó ń jẹ́ ọmọ dáadáa tàbí tó jẹ́ ọmọ rere tó lórúkọ dáadáa, even kó má jẹ́ níbi tí a ti bí i, bóyá irú ìjọ tí ẹni yẹn tó ti ń jọ́sìn, bóyá ẹlẹ́sìn Kristi tàbí ẹlẹ́sìn Mùsùlùmí, àwọn èèyàn á lè dìde fún pé, "Ah, ìwọ, Ọmọ dáadáa ni ẹ́, màá dìde fún ẹ."
ọmọ dáadáa ni ẹ́.
So gbogbo àwọn nǹkan ẹ láàní láti wò pọ̀. Èmi ò ní sọ pé kíjọba ó fi àlàfo yẹn lẹ̀ púpọ̀, torí tí wọ́n bá fi sílẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a mọ̀, credit history wa ò dáa, àwọn èèyàn ń sábà fẹ́ sanwó padà. Eléyìí tó kàn wá máa jẹ́ àkíyèsí tèmi púpọ̀ lórí ìgbà tí mo wo kíní ìlànà ni pé ìgbà wo ni wọ́n fẹ́ sanwó yẹn padà? Because gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ọmọ tí ó kẹ́kọ̀ọ́ gboyè, bóyá ó gba ìpele kìíní tí wọ́n ń pè ní bachelor's degree, bóyá Ọlọ́run tún wá ní pé tó ó tún ti ráyè ó ṣe kí náà ń pè masters. Ìgbà kan láti ẹ̀gbọ́n pé àwọn kan wọ́n ní PhD tá ń lọ wa mọ́tò àjàgbé Dangote. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan yẹn ó ń ṣàfiwé pé ó ń ṣe àfihàn nípa ètò iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè yìí.
Iṣẹ́, Àìsíṣẹ́.
Táwọn ọmọdé yìí bá kúrò ní iléèwé, báwo ni wọ́n á ṣe ríṣẹ́ tá a lè fún wọn ní àyè àti ìrọ̀rùn láti sanwó padà fúnjọba? Ìyẹn ló jẹ kókó ní àyà tèmi. Ó ní mo ṣe wá ń wò pé torí tí wọn bá ṣiṣẹ́, kò sí bí wọ́n ṣe fẹ́ dógbo wa. So ibi ìbàyí láti wá tún fẹ́ rawọ́ sí ìjọba pé ó dá o, adúpẹ́ nítorí pé ẹ ti ṣe, ṣùgbọ́n ọmọ tí ó bá ṣípá nìyá á gbé. Ẹ ti gbé àwọn ọmọ ẹ ní level yìí, á wòye, á sì ń dúró láti wò pé báwo làwọn èèyàn ṣe fẹ́ jàǹfààní ẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, tí wọ́n bá jáde iléèwé, báwo ni wọ́n á ṣe ríṣẹ́? Báwo ni wọ́n á ṣe dáadáa láti máa rò pé ó dáa, owó tá a gbà kúrò lọ́wọ́ ìjọba, ẹ jẹ́ á dá padà káwọn mìíràn lè jàǹfààní ẹ̀, kí àwọn ẹni yẹn náà kí wọ́n lè fi ẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè yìí láti Láti dá sí ètò ọrọ̀ ajé wa.
Ìjọba Nàìjíríà. Ẹ wo, ẹ ṣeun gan ni, àdúpẹ́. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣe wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ àlejò àwọn ti ràn wá lọ́wọ́ láti ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin náà ti láǹfààní láti pè wá wọlé láti béèrè ìbéèrè kan tàbí òmíràn, tàbí tó bá jẹ́ wípé èròǹgbà yín lẹ fẹ́ fi hàn, àǹfààní rẹ̀ ti ṣí sílẹ̀. Nọ́mbà tí ẹ lè pè sí òun ló ń lọ lójú amóhùnmáwòrán yín o. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Àlejò wa, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, ẹ sì kú àtótónu látòórọ̀. Ẹ jẹ́ kí a tún mú. Ṣé ẹ wá rò wípé àbádòfin yìí ṣé yóò ṣé á jẹ́ ohun tí gbogbo ọmọ ilé ìwé, gbogbo àwọn ọmọ ilé ẹ̀kọ́, ṣé gbogbo wọn ni wọ́n á lè láǹfààní sí? Ìyẹn àwọn ọmọ tá a ti mọ̀ wípé ó kù díẹ̀ káàtó, ṣé kò wá ní sí ohun kan tí ó yẹ ẹ́ lẹ́ tó fi jẹ́ wípé àwọn kan, torí ṣe mọ̀ pé ńgbà tó nínú àbádòfin náà ni wọ́n ti ní àwọn wá wọ́n máa gbogbo wọn máa forúkọlẹ̀ láti ara vice chancellor, division of, ṣe rí i pé wọ́n ní fi màgòmágó sáàrin ẹ̀.
Ibẹ̀ ni a ti wá fojúlẹ̀ nǹkan tí wọ́n ń pè ní ojúlalá kan fi ń sọrí.
Fi ń sọrí.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo wọn náà ló sì máa benefit, gbogbo wọn kọ́ ló máa jàǹfààní ẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ ká gbé ìpè ara lé yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun gan ni.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Ẹ ṣeun gan ni sà, ẹ bá wa dá sétò.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Akúkú ń gbọ́ yín o.
Adédayọ̀ Adéyẹmí Isaac ló ń pè láti Èrè Èkìtì.
Ẹ ṣeun, ẹ tẹ̀síwájú. Hey, ẹ dákun, gbogbo ìgbà tí ẹ bá ń pè wá, ẹ bá wa yí amóhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹtẹ ta kété sí amóhùnmáwòrán yín. Ṣe ti mọ̀ wípé etí ò lè gbéjì, mi ò lè gbọ́ yín tàbí kẹ́yìn gbọ́ wa, kò wá sí àǹfààní tẹ́ bá lè gbọ́ mi tèmi náà ò gbọ́ yín. Ẹ dákun, gbogbo ìgbà tẹ́ bá ń pè, ẹ máa bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Ẹ ṣeun gan ni.
So bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, gbogbo wọn kọ́ ló máa lè jẹ àǹfààní ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ tí ìjọba ti là sílẹ̀. Ẹlòmíì ò ní lè rí àwọn èèyàn tí wọ́n ń béèrè fún.
Ẹlòmíì, àwọn nǹkan tó ti ṣe látẹ̀yìn tó ti gbàgbé, ó ṣeé ṣe kó dúró dè ní àsìkò yẹn. Ìkẹta, ó ní eléyìí tẹ́ sọ lẹ́ẹ̀kan pé ṣé màgòmágó ò ní máa wọ̀ ọ́?
Wọ̀ ọ́.
Màgòmágó máa fẹ́ wọ̀ ọ́. Ẹ̀wọ̀n Yorùbá ní pé àgbàrá òjò ní sọ pé òun ò ní wọlé.
Wọlé, onílé ni.
Onílé ni ò ní gbà fún. The student themselves, wọ́n ní láti wà vigilant. Bóyá ìjọba Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ iléèwé gangan, bóyá nípa students union wọn, dàbí kí ìjọba fi àwọn ojúlalá kan fi ń sọ́rí kan fi sọ àwọn báwo ni iléèwé kọ̀ọ̀kan wọ́n ṣe ń ṣe, kí náà ń pè é, bí wọ́n ṣe máa scrutinize àwọn tí wọ́n á ní orí ọ̀fẹ́ láti gba kíní ẹ̀, because tẹ́ ẹ̀ bá fura, tá a bá ṣọ́ra, kódà ọmọ professor mi á wà lórí list, ọmọ tíṣà mi á wà lórí, ọmọ ẹ mọ̀ àwọn olóṣèlú Wọ́n á fẹ́ kóra wọn sí.
Àwọn ọmọ iléèwé. Oore ọ̀fẹ́ Forúkọ ẹ̀ sí.
That is the irú nature báwa ṣe máa ń ṣe tiwa ní orílẹ̀-èdè nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run kúkú ti ràn wá lọ́wọ́ pẹ̀lú irú ìgbésẹ̀ tàbí nǹkan tá à ń pè ní BVN àti àwọn nǹkan bẹ́ẹ̀ tí ìjọba tó bá wà lára àwọn ìgbésẹ̀ tí ìjọba lò láti mọ̀ pé ẹni báyìí ni bàbá ẹ̀, ẹni báyìí ni màmá ẹ̀. That is, ẹni ẹ bá jẹ́ bankable Nigerian tó ń ṣe iṣẹ́ àmì tó ní ìdàpọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìfowópamọ́, government should be able to know láti mọ̀ pé tó igbe iye àwọn owó tó iye iṣẹ́ nìyí ó lẹ́tọ̀ọ́ sí tàbí kò lẹ́tọ̀ọ́ sí.
Ẹ ṣeun, ẹ jẹ́ ká gbé ẹ lọ. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni sà.
Ọlọ́run jẹ́ kó orílẹ̀-èdè dáa o.
Àmín, àmín.
Adédayọ̀ Adéyẹmí Isaac látẹ̀rẹ̀ Èkìtì tó pé lẹ́ẹ̀kan náà ni.
Ẹ káàbọ̀ sà.
Ẹjọ́ àwọn ọmọ tó fẹ́ get admission by tó fẹ́ wọlé náà tó máa benefit yẹ.
Tó, àlejò wa, wọ́n bá wa dá sí ìbéèrè ọ̀hún. Ẹ ṣeun gan ni. Tó, ìbéèrè ni ẹ ti gbọ́ láti ọ̀dọ̀ ara ilé yìí. Wọ́n ní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga báyìí, ṣé wàá láǹfààní sí i?
Èmi rò pé tí ìjọba bá ti fi ọwọ́ lu òfin tó ti di òfin, tí àwọn ọmọ tó fẹ́ wọ ilé ìwé ẹ̀ náà tó bá ti jẹ́ ọmọ Nàìjíríà, àwọn náà ti ní ẹ̀tọ́ sí nìyẹn. Ìjọba ò sọ pé àwọn category ọdún kan báyìí làwọn tí a lè jàǹfààní ẹ̀ tàbí àwọn tí ò ní lè jàǹfààní ẹ̀. Ó lè ṣe pé báyà àwọn tó ti wá wọlé ní àná tó bá sọ pé a ṣẹ̀ fọwọ́ lu òfin lénìí, tàbí àwọn tó ti ń parí ẹ̀kọ́ wọn tí wọ́n ní láǹfààní láti ṣe mọ́. Ṣùgbọ́n mo rò pé since tó jẹ́ pé àná ni ààrẹ náà ṣẹ̀ fọwọ́ sí òfin yẹn, ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọmọ iléèwé gíga orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ wà nínú net àwọn tí wọ́n ń béèrè fún yẹn, ó yẹ kó ní àǹfààní láti lè jàǹfààní ẹ̀.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀fọ́ ẹ̀mọ̀ ẹ̀kúṣẹ́, Ọlọ́run máa fún iṣẹ́ o.
Àmín, ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Mr. Yusuf ló pè láti Adébílá Pàpà.
Tọ́, ẹ ṣeun gan ni, ẹ tẹ̀wájú.
Ẹ bá sọ fún Sanwó-Olú ìlú àtàrà of this agreement and commission kó lé ó ń fún wa problem ní ìgbẹ́fẹ́ ní sáfẹ́jà kòkò. Wọ́n dẹ̀ ń disturb àwọn landlord gbogbo agreement and commission is too much. Ìfẹ́ tí wọ́n bí di ìṣòro. I'm not enjoying this government. Ah, gbádùn government agreement and commission every year, every year. Ilé òní government kọ́ every day kọ́ndé. Àwọn olúwa have never been any house. Wọ́n sọ fún any house. Ẹ jẹ́ kó kọ́lé bí low cost house fáwọn èèyàn. Àwọn èèyàn ń sọ́fà kan. Àwọn èèyàn ń jìyà. People are dying. Ẹ̀kọ́ náà tó ń ṣe àìwò àkókò àǹfà ẹ̀wọ̀ àwọn èèyàn ń jìyà lẹ́kọ̀ọ́ ọjọ́. The government is doing something about it. Pressure government. They should sign it. No agreement that commission.
Ó dáa.
Àwọn èèyàn sunkún gan. People are suffering. Come out, ẹ wá wá ní ìjọba bá di àgbẹ̀. Ẹ̀rọ ìjọ every year lédè wọn. How do you want us to marry? Ẹlòmíràn ti gbé láti 5 or 5 years to marry. The party to work with iṣẹ́. Then the government should do something. They should sign in from the top and sign in from the state. Èkó nìkan ló ní problem. Ọ̀dà àwọn èèyàn gbádùn náà, kí ló dé? Wọ́n bẹ̀rù Ọlọ́run bí là ń pè wájà.
Kì í sì ṣe ìpínlẹ̀ Èkó nìkan o. Tẹ́ bá tún gbọ́ tàwọn ìlú bòmíràn.
Ìpínlẹ̀ Èkó nìkan ni problem yìí wà, mo sọ fún yín. Ìjọba ìjọ Ọlọ́run á fún yín.
Àmín, àmín, ẹ ṣeun gan ni.
Àwẹ́ a máa ra ọwọ́ ẹ̀bẹ̀ síjọba.
Síjọba ni.
Ẹ kò ń ṣèpínlẹ̀ Èkó nìkan.
Kò ń ṣèpínlẹ̀ Èkó nìkan.
Láìpẹ́ yìí, èèyàn kan tó súnmọ́ mi fẹ́ gba ilé nílùú Ìbàdàn. And ẹ mọ̀ pé ní Àbújá tí wọ́n ń bì báyìí, tẹ́ bá fẹ́ gba ilé, tẹ́ bá ti sanwó ilé, 10% Náà máa ń gbà tí wọ́n á pè ní commission. Ẹni wá sọ fún mi pé òun fẹ́ gbalé, wọ́n ní pé ilé, total cost ilé is maybe ₦400,000 owó ilé tó fẹ́ gbà. Wọ́n wá ní total package ₦650,000.
Yàrá mélòó? Kí ló dé?
Mo ní kí ló dé?
Àwa là ń fara ní ara wa lára.
Sàn fẹ́ kọ́lé míì ní àbí nǹkan? So àwọn ìgbà yẹn ni mo ṣe mọ̀ pé wọ́n ń pa àwọn kankan ní total package, wọ́n ń pè everything. Ìjọba ní láti bá wa dá sí i, ìjọba gbọ́dọ̀ dá sí i. Ara nǹkan tá à ń sọ náà lélẹ́yìí, ìgbà tí àwọn èèyàn ò kọ́lé, tí ò sí pé bóyá ilé ìjọba wà tá a sọ pé this is the mortgage system tó capture àwọn aráàlú, yàtọ̀ fáwọn kọ̀ọ̀kan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, àwọn aráàlú tó pọ̀ ní onílé lórí. So tó bá wá ń difficult fáwọn èèyàn láti ní òrùlé lórí, ó ń dẹ ní nǹkan àkọ́kọ́. Tó bá yẹ pé gàrí lèèyàn mu nínú ilé ẹ̀, tó bá ní òrùlé lórí, àṣírí ẹ̀ ti bò. So kíjọba jọ kán bá ra owó ẹ̀bẹ̀, kò ń ṣe pé láti jẹ́ kí owó ilé gbígbà kó wálẹ̀ nìkan, ṣùgbọ́n káwọn èèyàn náà ò lè kọ́lé wọn.
Ẹ ṣeun gan ni. Ẹ ló ẹ kúrọ̀lẹ́ o. Ẹ ó ti rèbété tó bí ẹ ṣe ń sọ lẹ́ẹ̀kan pẹ̀lú ọ̀rọ̀ màgòmágó owó ẹ̀yáwó
owó àwọn akẹ́kọ̀ọ́.
Ipa wo wà ní àwọn ọmọ iléèwé lè kó láti lè má jẹ́ kí irú rẹ̀ kí ó ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ẹ sọ pé ẹni wọ́n máa wà vigilant, ẹ̀ èbó tẹ̀lú lẹ́ẹ̀kan nìyẹn. Báwo ni wọ́n ṣe lè ṣe?
Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń pè ní Students Union, ìgbà tèmi wà ní iléèwé, èmi bá wọn dá sí Student Union. Ìyẹn dẹ̀ máa ń fún wa ní oore ọ̀fẹ́ láti mọ̀ pé nǹkan báyìí ni àwọn aláṣẹ iléèwé ò ní wọ́n ń ṣe. Kódà mo rántí pé láyé ìgbà yẹn, mo wà ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ìgbà tí wọ́n fẹ́ fowó kún owó ilé wa, a máa ń san ₦90 la máa ń san gbà yẹn láàrin ọdún kan. Ìgbà tí yes, ìgbà tí ìjọba fi pé àbí àwọn aláṣẹ wa fẹ́ fi sí, wọ́n pe ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ pé kílẹ̀ yìí náà rí sí. So tí irú ìgbésẹ̀ báyìí wá, ẹ rí i pé akẹ́kọ̀ọ́ ló ní ìgbésẹ̀ ilé, ìgbésẹ̀ akẹ́kọ̀ọ́ ni, kò ń ṣègbésẹ̀ àwọn olùkọ́ tàbí àwọn tó òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. So àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ní aṣojú nínú báwo ni wọ́n ṣe ń mú àwọn tí ó máa jàǹfààní àwọn nǹkan yìí. Ìyẹn lá help láti má jẹ́ pé ẹ bá mọ bàbá ẹni yìí tàbí ọmọ olóṣèlú kan ni tàbí nǹkan kan. Kò sí bóṣèlú ò ṣe níwọ̀, ṣùgbọ́n ká gbìyànjú láti rí i pé àwọn tí ìjọba ní lọ́kàn láti ràn lọ́wọ́ nípa ètò yìí gangan, àwọn ló jàǹfààní ẹ̀. Àwọn olóṣèlú wa, bí wọ́n ṣe dáa tó, ẹ mọ̀ pé gbogbo nǹkan náà fi máa ń ṣe empowerment pé àwa la wà ń bẹ̀, ìjọba wa lélẹ̀. A ti rí láyé ìgbà tí wọ́n ń ṣe policy wo náà pé yẹn, gbogbo àwọn empower nǹkan nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ẹ rí ṣọpì àwọn olóṣèlú wọn, àtẹnitẹ́bí ń pa, àtẹnitẹ́bí ò pa, wọ́n á ṣe pé empowerment lélẹ̀, ilé ìtẹ́jà àǹfààní lára tiwa náà ni. So kíjọba má jẹ́ kó rí bẹ́ẹ̀, kí wọ́n tó bá ṣeé ṣe, tó bá yẹ pé wọ́n á fi anti-corruption unit sáwọn iléèwé yẹn láti ṣe àǹfààní, bóyá wọn àwọn ẹnu á vet final list tó jáde láti iléèwé kọ̀ọ̀kan láti mọ̀ pé ah, ẹni báyìí ó tọ́ sí lóòótọ́, ẹni báyìí ó tọ́ sí lóòótọ́, ó máa dáa. Ìdí tó dẹ̀ ṣe máa dáa ni pé àwọn tó yẹ kó jàǹfààní, àwọn á lè jàǹfààní ẹ̀, then owó yẹn á lè padà sápò ìjọba láti ran àwọn míì lọ́wọ́ lọ́jọ́ iwájú.
Ẹ ṣeun gan ni. Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lẹ́ẹ̀kan wípé ẹ báwo náà ṣe fẹ́ dá owó padà, ṣé a ti rí ọ̀nà kan tàbí òmíràn tí ìjọba ti fi gbìyànjú wípé tí wọ́n bá ṣe ń kúrò níléèwé báyìí, a máa fi yín síbì kan, tí wọ́n bá ṣe ń kúrò báyìí, a máa fi ọ́ síbì kan, kó tó di pé wàá lè dá, àbí ṣé ó dìgbà tí wọ́n bá ríṣẹ́? Torí gẹ́gẹ́ bí a ṣe rí báyìí, wọ́n ní lẹ́yìn ọdún 2 tí ó bá ti ṣetán níléèwé ní kó máa ní á dánwó padà. Àmọ́ báyìí, tó bá jẹ́ wípé lẹ́yìn ọdún 2 kò tí ì ríṣẹ́, gbóná ti fẹ́ kó ti rówó, àbí ṣé wọ́n fẹ́ tẹ̀ fẹ́ fún wọn níṣẹ́ ní kọ̀ọ̀kan ìjèjì ni?
Ibi ìbàyìí láti máa wo àwọn ètò ìjọba lórí kí ni ìjọba fẹ́ ṣe láti já kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kó padà sípò, kó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Àkọ́kọ́, Nàìjíríà lè ní wọ́n la ní population tó kọjá 200 million people, and out of that, the population àwọn ọ̀dọ́ tí wọ́n wà níléèwé, àwọn ló pọ̀ jù.
Ló pọ̀ jù, bẹ́ẹ̀ ni.
Iléeṣẹ́ mélòó ni ìjọba ní tí wọ́n fẹ́ fi gbogbo wọn sí? So tẹ́ bá wo Pẹ̀lú gbogbo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, tá a bá ń sọ pé, "Ah, epo tí wọ́n nǹkan kan o, ẹ jẹ́ ká fi owó kówó epo, ẹ jẹ́ ká fowó sọ̀rọ̀, ẹ jẹ́ ká fowó kówó oṣù àwọn òṣìṣẹ́ nǹkan kan," ìjọba máa wò pé àwọn ìdá àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba wọ́n máa ju 20% lọ. Kí ló máa ṣẹlẹ̀ sí 80% Tíjọba bá dẹ̀ ti ṣe iléeṣẹ́ aládàáni, ṣé wọ́n ní orí ọ̀fẹ́ láti fowó kún owó yẹn bẹ́ẹ̀?
tó kù? Wọn.
So nǹkan tẹ̀mí máa gba ìjọba ní àmọ̀ràn, pàápàá jùlọ ìjọba tuntun, ẹ rí i pé gbèsè táwọn náà ń gbé nìsín ni pé kí ọrọ̀ ajé wa kó lè rọ̀sọ̀mù, kó lè padà sípò. Tó bá padà sípò, dandan kọ́ ni kó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀ òun lá gba àwọn èèyàn ṣiṣẹ́. Ó ṣeé ṣe kó wá bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ìjọba ò lè gba gbogbo wọn ṣiṣẹ́. Kí wá ló yẹ kí ìjọba ṣe? Kí ìjọba mú ọrọ̀ ajé kó padà bọ̀ sípò, tá a lè ṣeé ṣe fún àwọn oníṣẹ́ àdáni gan láti gba púpọ̀ nínú àwọn ọmọdé yìí, àwọn akẹ́kọ̀ọ́ jáde, tí wọ́n á lè máa gbà wọ́n síṣẹ́ sí i. Then kí wọ́n ṣe ètò tá a jẹ́ kí àwọn ọmọdé yìí náà kan lè dúró ní àyè ara wọn. Dandan ni kọ́kọ́ ṣiṣẹ́ iṣẹ́ white collar job. In fact, kò tiẹ̀ sí white collar mọ́ nísìn. Dandan kọ́ ni ká ṣiṣẹ́ ọ́fíìsì. Ìjọba lè gbìyànjú láti ràn wá lọ́wọ́. Oúnjẹ wọn jojúmọ́. Tí ìjọba bá ṣe ètò ọ̀gbìn tá a mú ẹni tó jáde, tó kẹ́kọ̀ọ́ jáde lénìí, tó ròyìn pé mo fẹ́ lọ ṣe ọ̀gbìn ìrẹsì, mo fẹ́ ṣe ọ̀gbìn ẹ̀gẹ́, mo fẹ́ ṣe ọ̀gbìn àgbàdo, tí wọ́n dẹ̀ rí pé tí àwọn bá ṣe, bóyá ó ṣeé ṣe, bóyá, I mean, bóyá weather dá o, bóyá weather ò dàbí kí náà ń pè é, bóyá ìjọba wọ́n àwọn arrange wọn sí clusters bíi cooperative, tán ni ó yá, ibi ìbáyìí la filẹ̀ fún yín o, 1,000 ẹ̀ka ilẹ̀ lílé yìí, ìwọ wá bu tiẹ̀, ìwọ wá bu tiẹ̀. Wọ́n fún wọn ní irrigation, wọ́n fún wọn ní power, wọ́n ṣe ètò bí wọ́n á ṣe rí ajílẹ̀, oríṣiríṣi nǹkan mẹ́ tán ṣe fún wọn. At the end of the day, àwọn ẹni yìí lè má ní ìdí láti dára dé ìjọba láti gbé ìgbé ayé tó níláárí, torí pé ìgbà tí wọ́n bá ti ń ṣe ètò ọ̀gbìn wọn, tí wọ́n ti ń tà ọjà tí ìjọba ti wà ń bẹ̀ fún wọn láti rà, àwọn aráàlú ti wà ń bẹ̀ fún wọn láti rà, ẹ rí i pé á jẹ́ àmóríyá fún ètò ọrọ̀ ajé wa láti wá sókè. Ìyẹn nìkan kọ́, ìjọba náà, ààrẹ wa sọ, mo sì rántí pé wọ́n sọ ní ọjọ́ ìgbà tá à ń ṣe àjọ̀dún òmìnira ní ọjọ́ bí ọjọ́ 2 sẹ́yìn àbí àná nìyẹn náà, wọ́n ní pé gbogbo owó tá a bá mú kúrò ní subsidy, ara àwọn nǹkan táwọn á fi ṣe ni pé àwọn á fi rí i pé iná wà fún wa, iná ìjọba.
Ní ìjọba, bẹ́ẹ̀ ni.
Tí iná ìjọba bá wà, ọ̀pọ̀lọpọ̀ wọn akẹ́kọ̀ọ́ jáde ni wọ́n á lè dá dúró. Ẹni tó jẹ́ pé ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì ló ń ṣe, bóyá research ló ṣe, ó lè dá dúró fúnra ẹ. Ẹni tó jẹ́ pé IT níṣẹ́, á lè dá dúró fúnra ẹ. Ẹni tó jẹ́ pé bóyá, ok, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ẹ onímọ̀ ẹ̀rọ àbí nǹkan ni mo lè ṣe, wọ́n á lè dá dúró fúnra ẹ. So ẹ rí i pé gbogbo àwọn nǹkan yìí, ó ní àlọ́pọ̀ pẹ̀lú báwo ni ètò ọrọ̀ ajé wa bá a ṣe dá dúró. So lọ́kàn tèmi, ó dáa kíjọba sọ pé, ah, ẹ bá ṣe ń parí, àwọn bàbá máa ń sọ fún wa nígbà tá a kéré ńgbà yẹn pé, ah, kẹ́ẹ̀tì ẹ̀ tó parí school, wọ́n á ti wá bá yín ní school, wọ́n á ti gbé mọ́tò lẹ́dẹ̀ẹ́ ẹlòmíì nù wọn gan, iṣẹ́ tí wọ́n á ṣe ó ti dúró dè wọ́n. Ṣùgbọ́n púpọ̀ nú ẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn, àfi àwọn ọmọ tó bá wà exceptionally brilliant, àwọn tó ń pè ní genius, tàbí tó wà ní industry tó wà ní serious demand, ẹ understand, irú àwọn yẹn ó wà. But mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ pé ICT ni wọ́n fi ń jẹun, tí wọ́n need, wọ́n á sọ fún ẹ̀gbọ́n pé wọ́n need the office, wọ́n need láti ṣiṣẹ́ for anybody. Yes, ẹlòmíì jókòó sínú ilé ẹ̀fọ́ àwọn tẹ́ rí pé bóyá wọ́n fi kọ̀ǹpútà wọn ṣe yahoo yahoo, púpọ̀ nu wọn, they are IT professionals tó ń dẹ̀ ṣe dáadáa. So nǹkan tèmi á gba ìjọba nímọ̀ràn ni pé kàn wo igun yẹn. Again, nǹkan tí màá tún gba àwa tá a jẹ́ akẹ́kọ̀ọ́ nímọ̀ràn ni pé ẹ̀kọ́ ò tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní. Tí n bá sọ pé ẹ̀kọ́, mi sọ yí pé ìmọ̀, mo ń sọ̀rọ̀ nípa skills. Certificate yẹn ò tó nígbà míì láti jẹun. Ká wá ìmọ̀ kún ìmọ̀. Kò sí nǹkan tó sọ pé torí pé bóyá ẹ̀kọ́ ìròyìn ni mò ń ṣe, kí n tún má ní ẹ̀kọ́ míì lórí kí la lè sọ dowó. Ẹni tó lè ránṣọ, Ẹni tó lè ṣe ẹ̀kọ́ ìmọ̀ ICT tá à ń sọ yìí, oríṣiríṣi ìmọ̀ ló wà tí àwọn èèyàn lè kọ́, wọ́n lè kọ́ mọ́ ìmọ̀ wọn. So tí wọ́n bá lè ṣerú yẹn, ìgbà tí wọ́n bá máa jáde, ẹ rí i pé ìmọ̀ tí wọ́n ti lọ kọ́ níléèwé àti skills tí wọ́n ṣẹ̀ ń learn á ràn wọ́n lọ́wọ́.
kún bóyá iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́ méjèèjì á dàbí iná àti ẹ̀tù ni, á jẹ́ kí wọ́n lè ṣe dáadáa ju àwọn akẹgbẹ́ wọn tí ò ní àwọn àǹfààní yẹn lọ. So ẹ rí i pé ìjọba lè má lè gba gbogbo wọn wọlé, ṣùgbọ́n tọ́rọ̀ ajé bá dáa, wọ́n á lè dá dúró fúnra wọn tàbí kán kóra wọn jọ pọ̀ pé ó yá ẹ, ìwọ àjọjáde ni, ó yá, ìwọ àwọn mẹ́fà, ó yá, ẹja bẹ̀rẹ̀ nǹkan báyìí. Wọ́n á dẹ̀ ṣe dáadáa. Àwọn tó ní Facebook tí wọ́n ṣe nǹkan kan, ara àwọn nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi di olókìkí ni wọ́n lóko kan, wọn dẹ̀ lọ́jà kan tí wọ́n ń tà.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan ni. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí àlejò wa ti sọ lónìí. Wọ́n ti ní bọ́ ọ bá lọ iléèwé, àtẹ̀túndúpẹ́ pé ìjọba tó wà lóde wọ́n ti fẹ́ ran àwọn ọmọ iléèwé lọ́wọ́, gbogbo akẹ́kọ̀ọ́ láti lè láǹfààní fún ẹ̀yáwó. Kò sí excuse pé mi ò lè lọ síléèwé torí pé òbí mi ò rówó rán mi, kò sí ìyẹn mọ́ báyìí. Wọ́n ti pèsè ààyè láti lè jẹ́ kí ẹ̀yáwó, gbogbo ọ̀nà tí èèyàn dẹ̀ sì lè ya òun ni àlejò wa tí wọ́n ti ṣàlàyé yìí. Àlejò wa tí wọ́n fi kún wọn ní ẹ̀ bá wa kàwé jù bẹ́ẹ̀ lọ, wípé ó dára kí a tún wá iṣẹ́ ọwọ́ kan tàbí òmíràn kí a tún fi kún, wípé ká wá ìmọ̀ kún ìmọ̀. Ẹyọ kan yẹn kò tó pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí náà. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà kan kò tó láti lè mú ọwọ́ dé ẹnu. Ẹ wo, ànírìnjù báyìí lọ lórí ètò fún tòní. Ẹ jẹ́ kálejò wa kí wọ́n sáré dágbére fáwọn aráalé.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, a kú ìlú yìí. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà jẹ́ kó tù wá lára. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ìjọba tó wà ńbẹ̀ yìí kó ṣe dáadáa bá a ṣe fẹ́. Èròǹgbà wa ní fún ìjọba, Ọlọ́run á jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Dẹ́ àwa náà ní ojúṣe gẹ́gẹ́ bí aráàlú o, ká má gbàgbé pé a gbọ́dọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dáa, tó ń fẹ́ rere, tó dẹ̀ ṣe rere fún orílẹ̀-èdè yìí.
rere, Ẹ ṣeun gan ni. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún ti wákàtí yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tó ṣe bẹ́ẹ̀ ní ọjọ́bọ̀. Ẹ ti mọ̀ wípé ọjọ́ ìṣẹ́gun àti ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli. Ní dédé agogo 4 sí agogo 5 ni a máa ń ṣe ètò yìí. Èmi náà ni ọmọ yín Prevail Kọ́ládé ni mò ń kí yín wípé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀n kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó gbóná fẹlifẹli lórí Kaftan TV.